Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Sí jáde. Gistlover máa bá ṣẹ̀rọ̀ lọ o, iṣẹ́ rẹ̀ ń dùn lọ́pọ̀lọpọ̀ o. Oríyàwó díndín máa báṣẹ́ rẹ̀ lọ. Wọ́n ní batch kí ló wà ń ta? Batch 3, batch 4, àbí batch C, batch D? Ẹ pẹ̀lẹ́ o. I ọ̀là sorúkọ wa ti wà ń bẹ̀. Ẹ̀kọ́ ìyá wọn Belinda Bright, ẹjá mi sẹ́gbọ́ kí ló ń ṣẹlẹ̀ ní Facebook. Èèyàn kan ló send update kan sí mi. Èèyàn kan ló send update kan sí mi. Ẹ jọ̀ọ́, bash kí lorúkọ tí yín wá? Belinda Bright, kí ló ń ṣẹlẹ̀ ní Facebook? Abímbọ́lá Látúnjẹ, ẹjá mi sí, kí ló ń ṣẹlẹ̀ ní Facebook? Kí ló ń ṣẹlẹ̀ ní Facebook? Ah, ó ga ọ. Gistlover, máa ṣe fàájì ẹ o, máa ṣe fàájì ẹ. Gbé batch 10 jáde bọ̀ ọ́nà. Àwọn batch tó ń gbé jáde yẹn, ìkan wà nù wọn tí mo lè kìgì wọ̀ ẹ́ lójú fún o. Mo kàn sí ń wojú lẹ ní o. Mo fẹ́ kàn feel heat yẹn dáadáa kí n tó wá ní o. Ẹ mo lose guard kẹ̀? Báwo mo ṣe lose guard? Bukky Lizzy said, "Mama, you don lose guard." Báwo mo ṣe lose guard? Oyoya, tell me, Bukky Lizzy, tell me, tell me, tell me. I lose guard kẹ̀? Mi ò lose guard rí láyé mi. Ó yá, ẹ̀yin tẹ́ wà ní Facebook, ẹ já mi sí, kí ló ń lọ lórí Facebook? Guru Boy, ah, orúkọ yín wà ní batch 10. Mama, you don, ah, Bukky, ẹ já mi sí, wetin I do? Ṣé pé I lose guard? Let me know if I lose guard. Ìpàdé ọlá, we are here to support you, Lizzy. Kí ló ṣẹlẹ̀? Ṣéyàn kan ti ẹ jọ ṣàṣà mẹ́gún wá fún mi ni. Ṣàṣà mẹ́gún bá dárúkọ mi, kẹ́ jẹ́ kí n mọ̀ o. Anybody tó bá ti dárúkọ mi, kẹ́ jẹ́ kí n mọ̀ o. Ìjà wá, ìjà ò sí, always guiding. Èmi dúró tán ni o, mi ò kẹtàn. Mo fẹsẹ̀ méjèèjì dúró ni o. Búkì, ẹ já mi sí. Tẹ́ bá dẹ̀ já mi sí, ẹ máa lọ. Guru Boy, we are here to support you, Lizzy. Eh? How do you know they are true? Eh, ibo mo ti lose guard? Èmi mo lose guard tì. Èmi mo lose guard tì. Guru Boy, kí ló ń ṣẹlẹ̀ ní Facebook? Ẹ já mi sí. Balógun, ó yá, olóríire kan, olóríire kan na Agége. Bukky Lizzy, ṣé Agége people? Èmi ò sí bẹ́ẹ̀. Àwọn alágége, ó bá forúkọ èèyàn kan wà nínú wọn, ó ṣeé ṣe kí n kíkà bọ̀ ẹ́ lójú Gistlover náà, àwọn èèyàn yẹn, but kọ́wọn náà kọ́ feel ẹ̀. Ẹ Bísọ́lá Kẹ́mi Fámákinwá, Bísọ́lá Ajífowówẹ̀, ẹ já mi sí náà, kí ló ń ṣẹlẹ̀? They no born them well. Ẹni tó bá dárúkọ mi nínú ẹ jẹ́ mọ́. Èyí tó bá fẹ́ gbé gẹ̀ sínú wọn, èmi kú wà lórí ọwọ́ mi, èmi ò ń tọ́jà. So this afternoon, àwọn èèyàn kan sọ nǹkan kan létí mi. Àwọn èèyàn kan sọ nǹkan kan létí mi. Nígbà tí wọ́n sọ gbogbo ọ̀rọ̀ yẹn létí mi, mo ní láti clear air fún ẹ̀yin tèmi. Then kí n tó clear air, Californians, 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 láti ọ̀la àbọ̀túnla lọ, màá máa pe ìbẹ̀rẹ̀ orúkọ yín. Owó Gistlover ti kún, owó Gistlover ti kú wàásù. Èmi ò sọ fún yín, Ọlọ́run ló máa mú gbogbo wọn. Wo Gistlover, ó tí kọ list tó fáwọn ọmọ wọn sí. Èmi ò kún lọ party, mi ń kọjá àyè mi, mi ń kọjá nígbà tó ń ṣe fún wa tí gbogbo wa ń sọ̀rọ̀.
Kò mú yín gbà yẹn. Ebi fúnra yín náà lẹ́ ń pè kiri, àbẹ́yìn kọ́ lẹ lọ́ ń pè kiri. Ọmọ ọlọ́mọ ó ti náwó tán, owó ti kú wàsó, ó dẹ̀ ti for opportunity, ó ti wọnú ayé lọ. Ah, ọwọ́ òdùn àwọn ọmọ Yíbò tó yìí rí, ọwọ́ dùn wọn lọ́tẹ̀ yìí. Gbà tá à ń sọ fún wọn, wọn á rò pa à ń pariwo ẹnu ni. Ń pẹ́ ń tó bá wo Gistlover tú ẹ̀pọ̀n wọn, ń tó bá wọn kó fàyè wọn ṣe. Ẹ̀dá tó bá ti wà láyé tí ò ń gbọ́ràn, tí ò kì í gbọ́ràn láyé ẹ̀, ẹ rò pa à ń pariwo lásán ni. Tá a bá ń sọ wípé ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra, bẹ́ẹ̀ ọkọ máa sọ pé ìgbà ẹgbẹ̀gbẹ̀. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní ọjà Tom Jones. Ẹ wò yí ọmọ olórí burúkú TVC yẹn, ọmọ awáyé má ṣe rere yẹn. Tí n bá máa gbé ìṣẹ̀dá àti ìṣẹ̀dá yẹ àti ìṣẹ̀dá àwọn ọmọ ẹ̀tràbàyè ń sìn, wọ́n á máa pariwo Lizzy ni o, Lizzy ni o. Gistlover lọ kọ́ síbẹ̀ pé ìyá wọn jalè, àwọn náà bẹ́ sórí TVC. Àwọn ọmọ olórí burúkú, ọmọ táyé wọn ti bàjẹ́, àwọn olòṣì ọmọ. Ibà ń sọ fún gbogbo yín gbà yẹn, àwọn ọmọ yíbò tètè ẹ̀ wá wà òkè yẹn. Orí gbogbo yín tẹ́ kẹ́ ẹ dúró sẹ́yìn Very Dark Man, ẹ̀ ń ṣorí burúkú, ẹ̀ ń ṣòṣì, ẹ̀ ń ṣèranù, ẹ̀ ní kélé má bá ṣe o, kí tọ̀hún má bá Very Dark Man ṣe o, kí tibí má bá Very Dark Man ṣe o. Ìwọ ló dẹ̀ kọ́kọ́ gbókù ẹ̀ síta. Èmi tí mo mọ̀ pé gbogbo àwọn tó ń já lẹ́yìn Very Dark Man, ó sì ń bọ̀ wá fún wọn. Ṣebí mo sọ fún wọn gbà yẹn, bàbá strategy burúkú ngbà tó ti gbogbo wọn bọ́ síta kán lọ máa denounce ọmọ ọlọ́mọ. Àwọn wèrè yẹn rò pé o like àwọn òmùgọ̀, wọ́n rò pé o hate TV ẹ̀, o hate Very Dark Man. Ó tọ́ kó orúkọ ọmọ wọn sí tó tọ́ ni gbogbo ohun tó sọ ń pa wọn, o ò lè rí wọn tì. Ìbílẹ̀ tí máa gbọ́n ṣẹlẹ̀ ya wèrè ni. Imagine, ẹ wo àwọn tí Gistlover gbé dìde against the Very Dark Man, orúkọ ogun wọn ló mèkẹ́dé list yẹn. Kò dárúkọ wọn rí. Ó ti lo àwọn ẹgbẹ́ wọn tó jélédè wọn, ó ti fi penetrate wọn, wọ́n ti mú. Ẹ mọ̀ pé iṣẹ́ tí Gistlover ṣe lọ́tẹ̀ yìí, iṣẹ́ kan ti mú kiri ni. Ó ti lọ gbé wọn mọ́ra, wọ́n ti mú kiri, wọ́n ti tójú ẹ̀ bọ́lé kiri. Ẹ mo sọ fún yín pé ilé ayé yìí, má gbàyàn láyè jù nínú ayé ẹ. Tó bá gbàyàn láyè jù nínú ayé ẹ, irọ́ tó bá jọmọ́ ẹ ló máa pamọ́ ẹ. Tó bá dẹ̀ parọ́ mọ́ ẹ, kò sí bó ṣe fẹ́ yọ. Ah, mo sọ fún wọn gbà yẹn, eléyà jáde, ó ní ẹ kí lè denounce ẹ, kí tọ̀hún denounce ìyẹn náà jẹ́jẹ́ jẹ́jẹ́, ó ń kàngò kiri bí ìgò Titus oníranù ọkọ̀ ọ̀dọ̀gọ̀. Ó ṣòkú yẹ bí báyìí, ó ra ṣòkú yẹ, ó jẹ lọ. Ó rò pọ́wọ́ lè tẹ̀hún òun nìyẹn ń sìn. Wọ́n ní kó o bẹ́ bọ́ síta, kó o lọ denounce ọmọ ọlọ́mọ tí ó ṣẹ̀. Ìwọ náà, gbogbo yín náà bẹ́ẹ̀ sí ní gango owó ó bó ṣe wọ́ yín tuurutu. Àwọn ìrandíran yín, àwọn ọmọ ọmọ yín sìn, wọ́n á rí pé Agége ní yín lórí social media. Ìbílẹ̀ tí máa gbọ́n ṣẹlẹ̀ stupid. Èmi tí mo gbọ́n. Big Joe, I no tell them that one wey go do her mama burial, wey dey put glasses for eye like Titus. I no want that man. I no wetin make am go put him mouth for Very Dark Man matter. Na today I dey tell una here say if Gistlover dey push you against somebody, she dey come for you gangan. She just want to stripe you naked. If not for the fact that she set VDM up, wey be say all of you na come out dey disown Very Dark Man. Na Very Dark Man she for dey fear, she for not fit come for una. That idiot wey be im friend, that one sef dey delete VDM, e dey comot am that time. Túndé onídìí dọ̀tí ó, ìyẹn náà wọ́n sọ fún ó yá, ẹ disown èèyàn, ẹ ṣe gbá. Ṣebí una dey tell you, ṣebí that one sef dey, e dey edit, e dey delete VDM, e dey edit. E remain person wey wan save una house now. Very stupid set of old fools. I dey warn una, una think say I dey jobless wey I go dey shout every day dey warn una. I no tell una, una be mumu, una be were. Npe if Gistlover like make she carry una papa call am Agege. We go na una surname be that.
Na so una go carry that bad name till una enter grave. Set of foolish old fools. I dey come for una. I never get una time. I no tell una. I no want una. Matter wey no concern una, una dey put mouth. Matter wey no concern una, una go dey put mouth. Eh? Immediately, Gistlover see VDM with Davido. She no dey alright again. Until they say, okay, oh, make dem disown that boy. You, Gistlover, go dey go dey meet people, make dem dey disown people. And when these people get problem, you no go dey there for them. Na you go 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 create problem for them. I never see the kind of human being. Anyway, na unfortunate set of people like you go fall for your gimmicks. You think say Very Dark Man wey dey do him own, dey do him own, dey do him own, dey do him own, na carry una mouth, mouth, mouth like shovel, na carry am out. Na dey disown am, dey disown am. Na no know say Gistlover dey look for a better place wey go knack for una head. Èwo lélẹ̀? Ta ló mú wá? Tọ́ lọ mú lọ́fíìsì. Okay. Na no no. Na think say na Very Dark Man Gistlover hate that time. He carry the prick. He carry the prick of that boy come out. Una no say anything. Una no even condemn say Gistlover, this thing wey you do, e no good. He tell una say me I go steal inside Idumota market 91,000 naira. All the market woman wey dey for that Tom Jones, all of them, if dem gather them together, they no even worth 1 million naira. Me wey I carry car almost 100M go there. My orderly dey inside motor. Abi ṣé bá dey tell una say we don't know the next victim. E good for una. Na Agege una we go dey call una. And those una wey dey collect ambassador, na una I pity most in your life. E remain brand wey wan use una for Agege matter. Àwọn afọ́fúngbẹ́mu játijàti. Very useless set of old fools. You think say we be mumu? Someone like me to dey come out, to dey shout morning, afternoon, evening. You think say I dey play here ba? You think say na play I dey play for social media abi? Person wey be say e don pack us. See the game wey e knack for Bobrisky and Very Dark Man. See as he knock their head with the senior lawyer. See as he knack everything together. See as he knack am. See as he put una list come out. Eh? See as he disgrace una in front of una children. Anybody wey you see in life wey dey come, let me tell you, set of people wey you must not never be friend with. Number one, person wey dey knack head together, wey go come play victims, say make you go the announce person, that person is coming for you. A lot of you wey be say dem dey tell you say make you no be friend with some some people. Na that because of that some people you dey eat, but you no go know. Na because of that some people you dey live for this life, but you no go know. But Gistlover go trick you, go fight them. Gistlover go trick you. After she trick you finish, wey you go fight all of them, she go come knack you up. She go knack you hammer for middle of your head. See una. Eh? Dem go dey point una children now for school. Say, see ọmọ baba Agege. Eh? See, I know say some of you, when you see your name, you go dey regret. Say you no follow Very Dark Man. Na God catch you. When they bring Very Dark Man prick out, when Gistlover bring Very Dark Man prick out, he said at that time, una unite, condemn wetin Gistlover dey do, for no reach una. That time wey Gistlover talk say, I go steal for Idumota market. If una come together, unite that time, e no go reach una turn. E no go reach una turn. Gistlover wey be say, if you see wetin e dey do for that actress, I no wan mention. That one wey her husband go talk to Abolorun. Imagine. See that one. I no tell you say she dey come for that one too. Since that one don peke, Since that one don impeke marriage, she don dey look for way, dey look for way, dey look for way. She dey look for way, she dey look for way. Ah, she say, ah, Lizzy no let me hit this person. That actress, una know am now. Ah, Gistlover see say Lizzy no allow me hit this girl well well. Na so I dey jeje jeje o. They do their own. I celebrate them. When e reach my own turn, she go trick am, make she comot my photo. I talk am that time. I say she dey come for you. The same trick wey she do with Very Dark Man, with people wey be say dem for hide under Very Dark Man now. I no tell una. Eh? Big Joe, I no tell una that time with that actress too. Say Gistlover dey come. E remove, she go, she rush go remove my photo. As she remove my photo, na dem Gistlover gang come show me. Say, see o, I dey look at them, I say dem dey come for you. When they come, na here we go dey. Dem no come now. Dem no come. Shey you see Gistlover make she come carry mic, come defend anybody? Una be mumu. You see, person wey mumu na mumu. The one, that one wey use stubborn head, wey no remove my photo. See as God save that one. Imagine. No wonder when they talk say Lizzy Anjorin go steal for Idumota. You see any actress wey come stand for Lizzy? None of them. She don go behind the camera, go tell all of them. No, I no put mouth o. You know say Lizzy Anjorin, she and this Facebook people. Na she o. You know say this Lizzy no put am. You know say Lizzy dey curse. Lizzy dey carry people children do this. She no go tell them say na them first carry Lizzy children o. She no go feel. Ah, I no go celebrate Lizzy o. I no go celebrate Very Dark Man again. Ah, Very Dark Man is this. He is rude. Very Dark Man is this. Lizzy is rude. Na so after Gistlover don cook una brain finish, when she know say una don dey naked, she go come carry hammer, sledgehammer, gba, gba. Make una go face am. Na God catch una. Una deserve everything wey Gistlover dey do for una. E no even do reach. E no do reach. In the next 6 months, some of you wey dey act movie, when nobody dey call you again as Agege, when you dey in midst of crowd, when they dey call you Agege, when you dey in midst of people wey dey respect you, when dem dey tag you Agege. Some of you wey dey collect ambassador, na the same Gistlover go write letter to company wey endorse you, say you be Agege, say you no fit do ambassador. When hungry catch una, when una start to dey die one by one, in the next few months or few years, una go know the war wey someone like me don fight for very long time. Shey una talk say una mumu? Una think when Gistlover talk say I go steal for Idumota, una think say na only me go chop am? I no tell una say una own dey come. Obi, this one sweet me. Gistlover, I dey enjoy your work o, continue. She go dey do her own up and down. You no go see am pim. She go dey do romborebe, dey do her foolishness up and you no go see anything that has to do with Gistlover pam. But when it comes to people wey get good profile, na so Gistlover go stand like this, say I must, she must this. Una go talk say me, I no go be juju woman, I go dey wait for una. I no go turn to juju woman. I go dey wait when una hide under Jesus and I no be dey kill innocent people. I no go go hide under Satan, go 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 and God of iron make he help me strike una dead, una dead. Orí gbogbo wọn ti burú. Pretty Àbíkẹ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Gistlover máa báṣẹ́ rẹ̀ lọ. Iṣẹ́ rẹ̀ dùn lọ́pọ̀. Ṣáà má dọ̀dọ̀ tèmi. Ìkan dẹ̀ wà nú àwọn list yẹ. Ìkan wà nú àwọn list yẹ. Sì máa báṣẹ́ ẹ lọ. Tó o bá báṣẹ́ yẹn débi wípé o mọ̀ pé gbogbo wọn tó list sí, gbogbo lẹ́tà tó máa send síbi tán ti ń gba ambassador, gbogbo ẹ̀ ti wà ńlẹ̀. Ṣé o mọ̀ pé bó ṣe sọ pé Agége ni wọ́n, o ti send ẹ̀ sáwọn embassy kankan? Ṣé o mọ̀ pé bó ṣe pè wọ́n lágége, tán bá náà fẹ́ fún l'award nù wọn, o ti mọ bó ṣe ṣe? Èyí tó ń ṣe production nù wọn àti tó ní club nù wọn, o ti mọ bó ṣe divert attention àwọn èèyàn pé Agége ni wọn, ẹ má dẹ̀ lọ club wọn mọ́ o. Ayọ́ra àwọn tó ní club láàrin wọn yẹn, gbà tó bá rìn láàrin èrò, táwọn èèyàn fọ́ gbá wọn dìgbé, "Come on, ṣebí you dey fuck yansh? Come on, come on, come on, comot that thing." And for Igbo land, I no think say Agege dey receive chieftaincy. This thing dey sweet us too. You know say this batch three, e come sweet me as e sweet una when Gistlover talk say I go steal money and I go do fake transfer, I go steal gold 91,000. E dey sweet me. Eh? Bello Arafat, Sodiq Shina, Temisan Nation da, Olúwakẹ́mi, batch third yẹn dùn o. Ah, batch two yẹn gan dùn. Ah, batch one yẹn atato yọ dùn. Ah, Gistlover, ọmọ ní ẹ o, ọmọ ní ẹ o, olórí burúkú ọmọ. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ tàwọn ti Facebook díẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ ní Facebook? Mo rí update kan. Sórí téèyàn ò bá yẹ̀yẹ́ yín, ara yín ò kí ń balẹ̀. Téèyàn ò bá ti dọ̀tí yín, ara yín ò kí ń balẹ̀. Ẹ jẹ́ kí n fún yín jẹ dó ẹni yẹn ò ní lárí o, bọ́ ẹ jẹ́ kí n kàn lọ síbẹ̀ díẹ̀. Ah, ẹ jẹ́ ẹ good morning sister, I will send money. Mo ti gbọ́, ẹ̀yin má worry. Mo ti ẹ má tètè sanwó yín, ẹ ríra yín wò. Mo ti gbọ́ ìjọ òrì. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ fún yín ni wípé inú odò ni máa padà allocate ilẹ̀ fún yín. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ bẹ́ẹ̀ fún yín nísìn. Inú odò ni máa padà allocate ilẹ̀ fún yín. Ẹ̀yin ẹ múra sí. Sorry, I'm doing a voice note for some of my clients. They have money, let them trace the una kuku get money, na get money. So mo rí update kan. So asiniwáyé kan ló ṣe update yẹn, so someone send it to me and inú mi dùn. Ọkọ ẹ̀pà gbóyìnmíká, ẹ bá mi tag ọkọ ẹ̀pà gbóyìnmíká, ẹ bá mi tag Honourable Onígbìndé, ẹ bá mi tag àwọn méjèèjì. Ṣe rí nílé ayé, social media ó ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ òtòṣì kó máa fojú re wara wọn. Ó ní breaking news, wọ́n ní wèrè kó náà, òun náà tún fẹ́ máa ta ginger ìgbòlugi. Sórí ó kàn fẹ́ tẹ́ ni. Ginger or no ginger, it's none of my business. Ó ti yẹ. I was a member of a living product 24 years ago. Mo ti bá wọn ta travel rí, mo ti bá wọn ta Forever Living Product rí. Some years ago, bí bàbá bíi 2019, mo bá wọn ta rain. Ṣé ó ti yé? Ìwọ awáyé má ṣe rere tó post kínní, àtẹ̀yìn olórí burúkú tẹjọ́ ń gbé òṣì kiri, ẹ̀yin ni gbogbo orú àwọn owó báyìí ló máa jọ yín lójú. In fact, without me knowing that àwọn awáyé má ṣe rere fẹ́ lọ ọ̀rọ̀ jíńjà orí burúkú wọn mọ́ mi lẹ́sẹ̀, I spoke to Honourable Onígbìndé today lẹ́ni yìí. I spoke to her. Kí dẹ̀ ni mo bọ́ Honourable Onígbìndé sọ? Màá sọ díẹ̀ bẹ́ẹ̀, mi ní sọ gbogbo ẹ̀. Number one, anything competition. Okay, ẹ ṣe ẹ̀gbọ́n mi, Uncle Sunday Omiyan. Uncle Sunday Omiyan, ṣe rí wípé ẹ jẹ́ ká máa ṣe dáadáa nílé ayé. Thank God you're on the phone with me and Honourable Onígbìndé. Ṣe rí téèyàn bá ń ṣe nǹkan rẹ̀, Uncle Sunday, ẹ wò pé how come tí Lizzy ṣe wà successful? Mo wà successful torí pé mo open gan. Mo wà successful because I don't want to be like anybody. I want to be myself. Mo wà successful because I don't copy, I don't do competition. Níbi tọ́lọ́ dẹ̀ ràn mí dé, tọ́lọ́ ràn mí lọ́wọ́ dé nínú ayé lẹ́nìí. Ṣé ń gbọ́ mi? Àwọn business kan wà, ẹ lè bá mi bẹ̀ mọ́. Even nígbà tí mo ṣe rain, mo ṣe rain torí pé ẹni tó jẹ́ pàdí mi nígbà yẹn lánàá, ẹni yẹn ń ṣe, mi ò dẹ̀ ní choice ju kí n support ẹni yẹn lọ. Gbogbo àwọn owó tó wà lórí àwọn product kọ̀ọ̀kan, owó ní fẹ́ lòmí o, ọlọ́dọ̀ọ́rù wa kò ń ṣòwò mọ́. At least bówó ṣe wà nínú Facebook tó nǹkan tó bá mú mi ti bá ní pé mi ò fẹ́ monetization, ẹ jẹ́ máa ṣe show mi lọ, torí òtítọ́ ni mo fẹ́ gbé dání.
Ó yẹ kẹ́ mọ̀ wípé I'm a very plain and straightforward person par excellence. Now, kí ni mo bá Honourable Onígbìndé sọ? Mo béèrè question: "My sister, when did you started your ginger whatever?" She said she has been doing it for long. Èmi náà dẹ̀ sọ, mo ní mo ti ń ṣe tipẹ́, mo ti ṣe. Èmi ò bá wọn ta ginger, mi ì dẹ̀ lè ta, mi ní interest. I have my slimming tea tí mo ń ta tó dẹ̀ wà pa. I have my slimming tea tí mo ń ta tó dẹ̀ jẹ́ wípé gbogbo oníṣe ni. I have my slimming tea, I have my beauty tea. Oríṣi tea méjì ni mò ń tà, slimming tea and beauty tea. Beauty tea yẹn, ó máa increase immune, ó dẹ̀ máa ń jẹ́ kí immune wà balance, torí pé mo jẹ́dá tó máa ń ṣiṣẹ́ gan-an. Tí mi ò bá kí mu beauty tea yẹn, tí mi ò bá máa lo slimming tea mi once in a while, ó ṣeé ṣe kí n ti sanra àsanjù. I have my own personal slimming tea tí mo ti ń tà, tí gbogbo yín ti mọ̀ ọmọ mi tipẹ́tipẹ́. Ẹ dẹ̀ gbọ́ nínú voice note tí Bíńṣín Bashiru, nínú voice note tó ṣe níjẹta tí mo play fún yín. I have my own branded brand. Níbi tọ́lọ́run kẹ́mi dé nínú ayé lẹ́nìí, I cannot promote anybody's brand on a platter of free. Nígbà kan tá à ń sáré, tá à ń hustle, like I said, ó ti ní àwọn product kan before Forever Living product. Ó ní àwọn product, ẹ lọ bèrè dáadáa, ó ní àwọn product kan. Mo ti wà pé wọ́n bá èèyàn ta product is over, let's say, 24 years. Nígbà tí mò ń ṣiṣẹ́ lọ Shopping Plaza, mo ń ṣe secretary, mo ń fọ toilet, mo ń fìyẹn ṣe part time. Màá ti jí dé láàárọ̀ ní 4:30, màá ti lọ fọ toilet. Ó ní àwọn bíi méjì mẹ́ta máa lọ bá wọn clean toilet wọn. Mo tún máa ń gba owó yẹn as bonus. Lẹ́yìn yẹn, tí n bá close níbi iṣẹ́ nírọ̀lẹ́, Forever Living product àtàwọn product kọ̀ọ̀kan ni máa tà lójúlé mójúlé. Nígbà yẹn tá à ń sáré àtìlà, níbi tí mo délé ní, I cannot sell another person's product because I'm a very huge brand. Tí mo bá ṣe photoshoot, tí mo bá post photoshoot mi, photoshoot mi máa lọ all over the world. Photoshoot mi tí bá ṣe, because of the structure of my jewelry, the mode of my dressing and the type of fabrics, shoe and bag tí mo ń wọ̀, tí bá post any new photo, any new video, ó kọ́kọ́ máa trend Italy, Korea, China, everywhere tó ti ṣe production all over the world. So I'm a brand tó jẹ́ wípé ayé fẹ́ wò, kí ni Lizzy fẹ́ wọ̀, kí ni gbogbo ìgbà tí n bá post photoshoot, ẹpẹ́ body máa ń pàtẹ́wọ́ fún mi ni. So èmi máa wá go down, máa wá padà. Ẹ ti gbàgbé pé gbogbo ẹni tẹ́ bá patronize mi ní ìgbà tí mo wà ní Kọ̀tà, tó bá wọnú ọ́fíìsì mi ní Kọ̀tà, mo dídì ní show glass fún bra. Tẹ́ bá rántí nígbà yẹn, mo máa ń ránṣọ. Tẹ́ bá rántí àwọn aṣọ kan tí mo rán, àwọn aṣọ multicolour pieces báyìí, I sold bra pẹ̀lú àwọn tops yẹn. Bóyá máa post lára àwọn tops yẹn fún yín, ọtí máa ṣe ṣó máa fi hàn yín. Mo máa ń ta bra. Tailor ni mí, mo máa ń ránṣọ. Kò sí bí mi ṣe ní ta bra. Gbogbo nǹkan tó máa enhance aṣọ tí mo fẹ́ tà ni mò ń tà. Àtijọ́ tí ẹnu ìṣó ti wá lòun ta bra, space ṣì wà ní inú shopping mall mi now. Space ṣì wà ń bẹ̀. Mo lè invest millions of naira sórí bra, kí n dẹ̀ ní Àríkẹ́, ó yá, lọ máa tà á. But èmi ò kí ń ṣe olórí burúkú bíi títí ẹ̀yin tẹ́ máa ń blackmail èèyàn. Mi ń ṣe olórí burúkú bíi títí yín. Ó yẹ kẹ́ mọ̀ pé nílé ayé mi, I don't compete. I have my own brand. I sell my own brand and my brand is working. Àbí ẹ rí èèyàn kan tó lo ojú tó pawó, ó pọ́n délẹ̀ fọ́kó mọ́ ṣe mọ̀? Àwọn oils mi, ọṣẹ ẹ̀wẹ̀ mi, ìpara mi, scrub mi, slimming tea mi, kí lorúkọ ẹ̀, beauty tea tí mò ń tà, ǹjẹ́ rí ẹ̀dá kan tó rà á tí kò ṣiṣẹ́ fún un? Wọ́n ní tílé bá san ni àwọ̀lá wò. Tó bá fẹ́ ta oògùn fáwúsá, Haúsá ní ṣé àìsàn yẹn ti ṣe é rí? Ṣé o ti lògùn yẹn rí?
Tẹ bá wo orí burúkú kan tẹnu ìṣó ṣe níyẹ̀ yìí, ṣe mọ̀ pé every àsìkò àwẹ̀ mo máa ń polówó ẹ. Thank you, pọ̀nmọ́ funfun Bísí Àlàbí, ẹ ṣe. Ṣe mọ̀ pé mo máa ń polówó jàlábíà nínú àwẹ̀? Ṣé mo purọ́ ni? Ṣé mo purọ́? Máa ń polówó. Ẹni pé ńgbà tó dọdún yìí, tẹnu ìṣó tó lọ rent aṣọ, tóun náà wá polówó. Did you see me advertising any jalabia? Guys, did you see me advertising any jalabia? Uncle Sunday Mohont, Princess, did you see me this year? Tẹ bá notice mi, ibi làwà tẹnu ìṣó tó lọ kọ́ agolo jọ, òun ta gold, òun ta léèsì. Kò síṣẹ́ tèmi ṣe láyé tí òun ẹnu ìṣó bọ̀. Tẹ bá wò ó, kò sí kankan tẹnu ìṣó ṣe oríire níbẹ̀, because ẹnu ìṣó has not discovered herself. In life, you need to discover yourself. Mi kúkú mọ̀ pa wáyé má ṣe rere yìí. Ó máa post kínní. Mo ní meeting pẹ̀lú Honourable Onígbìndé, pẹ̀lú Uncle Sunday. Mo fi Uncle Sunday, mo fi ṣe witness mi pẹ̀lú sister mi, Honourable Onígbìndé. Kí ni mo bá Honourable Onígbìndé discuss? Sister mi, kí ní tẹ̀ǹtà yẹn lò ní? Ó sọ. Kí lẹ́ ń gẹ̀ẹ́nì níbẹ̀? Ó sọ. Mo dẹ̀ sọ, mo ní mo ti ṣiṣẹ́ báyìí, mo ti ṣiṣẹ́ báyìí, mo ti. Then mo realize pé Honourable Onígbìndé náà ti ṣe business yẹn dé. Tó bá jẹ́ ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ní Nàìjíríà, kò sí bọ́ọ̀ ṣe ní gbé product kan wá fún ẹ. Mo ti ta Trevo rí o. Yíẹ̀ tí Trevo jáde, mo wà náà first batch tó ta Trevo. Kò sí business tó legit tí Lizzy ò tí bá wọn ṣe, but ẹ lè mi ì ṣe gbogbo àwọn businesses yẹn mọ́. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò, businesses ti pọ̀ jù lọ́rùn mi for now. So gbogbo àwọn businesses bẹ́ẹ̀ yẹn, ẹ lè mi ì ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ mọ́. Now, mo wá la àwọn nǹkan kan yé sister mi tí mi ní fẹ́ sọ níbí. Mo fa àwọn nǹkan kan, mo sọ, "Sister mi, I want you to do this, I want you to remove this, I want you to remove this. Mi ò tó bẹ́ẹ̀ láti gba nǹkan báyìí lọ́wọ́ yín." Mo wá sọ gbólóhùn kan fún sister mi, "Have you ever seen me in any competition or business competition?" Bí Lizzy Anjorin ṣe wà yìí, nǹkan táwọn èèyàn máa ń ṣe fún mi, wọn ò lè gbà. Àwọn èèyàn fẹ́ tarú nǹkan tó fẹ́ tí mò ń tà, wọ́n á kọ́kọ́ bá mi jà. Àwọn lè máa bá mi tán tí máa bọ̀tá mi lórúkọ jẹ́, simply because wọ́n fẹ́ ta nǹkan tí mò ń tà. Látijọ́ tó dẹ̀ tí ń hùwà ìwà burúkú yìí fún mi, Ọlọ́run ò tí ì jẹ́ kó tó mi nínú ayé. Gbogbo àwọn tó ń hùwà burúkú yìí fún mi, for that alone, ìyẹn ọkàn mi máa ń bàjẹ́ níwájú Ọlọ́run. Tí n bá gbọ́jà kan jáde nísìn, anybody all over the world, àwọn náà lè sọ pé àwọn nírú ẹ̀ wo, àwọn ń tarú ẹ̀ wo, ẹni tó máa máa polówó kò move mi, kò move mi. Ìgbà tí mo ń gbé gold síta, ah, mo ń ta gold o. At least for very long time I've been selling gold. I've been selling gold now. Láti oṣù ni mo ti ń ta gold. Mo dẹ̀ wọ oṣù ní 2003 or 2004 ni mo wọ, 2003. Mo ti ń ṣe admission mi láti oṣù ní 2002. Nígbà tí mo wà ń lárò, mi tí ta gold. Ìgbà tí mo dé oṣù tí mo wà níbi àbí 200 level, mo ti bẹ̀rẹ̀ gold business since 2004, 2005 ni mo ti bẹ̀rẹ̀ gold business till today, till today. Alihamdulilayi, mo dẹ̀ ṣe ń ta ọjà mi lọ. A lot of people ló ti dìde. Tí n bá polówó ọjà, ẹ wo, èmi ni mo kọ́kọ́ wo gold rí o. Àwọn kan á gbé, wọ́n á fi mock mi, wọ́n á tún fi polówó ọjà wọn. Àti ìrí kankan nu wọn tó lọ ń gbàdúrà ẹ̀, torí Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Èmi ń sáré àti jẹ́èyàn, ìwọ mock mi, ò mimic mi, àbó ń sáré after mi, ò ní tó mi.